Fubara tọrọ gáfárà lórí ìdààmú tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Rivers. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ti tọrọ àforíjì lọ́wọ́ àwọn ènìyàn ìpínlẹ̀ náà lórí ìdààmú àti rògbòdìyàn òṣèlú tó wáyé láìpẹ́ yìí. Ó ṣe àpèjúwe aáwọ̀ náà gẹ́gẹ́ bí àìfarabalẹ̀ tó mú wàhálà náà bẹ́ sílẹ̀ ní ọjọ́ díẹ̀ sẹ́yìn. Ó sọ pé ó ṣe pàtàkì láti ṣe àwọn ìrúbọ fún àlàáfíà kí ó bàa lè jọba. Fubara sọ èyí nínú àtẹ̀jáde kan tó fọwọ́ sí, àkọlé rẹ̀ ní "Àlàáfíà kò ní iye", eléyìí tí wọ́n fi síta fáwọn oníròyìn lọ́jọ́ Sátidé ní Port Harcourt, olúìlú ìpínlẹ̀ náà. Nígbà tí ó rántí bí bọ́ǹbù ti kọlu ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà àti ìpínyà láàárín àwọn aṣòfin, gómìnà ṣàlàyé pé àbẹ̀wò rẹ̀ sí ilé náà ní láti ṣe àyẹ̀wò ìpele ìbàjẹ́ tí iná ṣẹlẹ̀ sí, bẹ́ẹ̀ láti gbé àwọn ìgbésẹ̀ àtúnṣe láti dáàbò bo ẹ̀mí àti dúkìá láàárín ilé àpéjọ náà. Ó dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Tinubu fún ìdásí rẹ̀, eléyìí tó sọ pé ó ṣí òpó ìkànnì ìbáraẹnisọ̀rọ̀ tó ní èrò àlàáfíà láti yanjú rògbòdìyàn tó bẹ́ sílẹ̀ ọ̀hún. Gómìnà fi kún pé kò sí ìrúbọ tí òun kò lè ṣe. Ó ní ojúṣe gbogbo wa ló jẹ́ àti ẹni tó ti ṣáájú rẹ̀, Nyesom Wike, àti òun fúnra rẹ̀ láti lo ipò wọn fi mú ìlọsíwájú, ààbò àti àlàáfíà bá àwọn ará ìlú. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.